Our sister says, "What do I have as advice for a sister in the situation where she already occupies a particular apartment? Perhaps she lives in a room, her children live in other rooms, and there is no single vacant room. Then the man decides to take a second wife and instructs the wife that they will have to vacate one of the rooms at least. Then this woman thinks it's not proper because she can't share a kitchen with any other person. So what is my advice for such a sister?" Now mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé èwo gan ló dáa jù? Ṣé ká fẹ́ àwọn obìnrin sí apartment kan náà ni àbí ká ya apartments? Ṣé ká fẹ́ wọn sínú building kan náà with separate apartments ni àbí ká má tiẹ̀ jẹ́ kí building tiẹ̀ pa wọ́n pọ̀? In fact, ẹlòmíà tiẹ̀ ní àdúgbò gan kó má pa wọ́n pọ̀ pẹ̀lú ẹ̀tàn fẹ́ léwu. Ẹ dákun torí Ọlọ́run, ṣe rí aspect yìí wà very very sensitive. Mo dẹ̀ rántí pé ìkan nínú àwọn àáfà nílẹ̀ wa ń bí wọ́n fi ṣe lecture. Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n fi ṣe lecture, ẹni tọ́lọ́run bá ní kó rí fídíò yẹn, mo mú àwọn tí wọ́n ní rárá, opinion individual lélẹ́yìí, kì í ṣọ̀rọ̀ tó wà nínú tíra tẹ́nibọ́dì lè tọ́ka sí pé òun kà á nínú tíra ni. Mo wá fẹ́ bẹ̀ yín, ó yẹ kí n dáhùn question yẹn bí sísá yìí ṣe béèrè ni, but ẹ jẹ́ kí n fún yín l'assignment kékeré kan kọ́rọ̀ yẹn lè dùn ún sọ. Ẹ dákun, ẹ gbọ́ mi, torí mo sọ pé nìkan ti dáhùn ẹ̀ níjọ́ tó dẹ̀ dáhùn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lórí social media ni wọ́n sọ pé àwọn ò mọ eléyìí ní condition. Bó ṣe jẹ́ pé recently, fàpèjúwe, nígbà táwọn ọmọ yàrá kan sọ̀rọ̀ nípa owó orí, ẹ rántí pé àwọn kan express view pé torí báwọn ọmọ ìyá lọ́kùnrin bọ́ ṣe ń fẹ́ sister tí wọ́n ń fi wọ́n pààrọ̀ ara wọn bíi bàtà, wípé káwọn sisters náà má jẹ́ kí wọ́n rí àwọn yọ bíi jìgá mọ́. Wọ́n wá ní ohun tí wọ́n fẹ́ gbà lówó orí, kí wọ́n má jẹ́ kó máa rọ àwọn ọkùnrin lọ́rùn mọ́. Ṣe rántí? Ẹni tó wà lórí social media á gbọ́ opinion yẹn. Àwọn tó condemn opinion yẹn condemn ẹ̀, àwọn tó dẹ̀ sọ́nà ṣàlàyé táwọn gbà lérò pẹ̀lú ẹ̀. Now, but ohun tá à ń sọ rèé, tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn, tá a bá fẹ́ lájà, kí ló yẹ ká ṣe pẹ̀lú principle tá à ń kọ́ra wa? Á padà síbi ìpìlẹ̀ ni pé kí ni text recommend? Tó bá jẹ́ pé a rí nǹkan tí text recommend, á ní à by so so text, nǹkan táwọn ẹni yìí express o personal opinion wọn ni, àwọn náà sọ pé Ọlọ́run sọ, wọn sọ pé ànábì sọ, ṣùgbọ́n tí text bá sọ bẹ́ẹ̀, á ní à ìyẹn ò sí nínú nǹkan tá à ń ná. Now, èèyàn wá express opinion nípa nǹkan kan tóun rò pé ó lè jẹ́ solution sí problem, ìyẹn ò tí ì fàjà. Ìwọ tó o bá ní contrary view, wàá ṣàlàyé pé èmi ò rò pé view tó tọ́ leléyìí fún di báyìí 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 báyìí. Kò kọ́ọ̀lù fún pé ká pèrè lórúkọ tí yóò yẹ. Ara nǹkan tá à ń bá jà láti ilẹ̀ náà nìyẹn. Now, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ irú bo ló yẹ ká fẹ́ obìnrin sí. Mo ti gbọ́ tẹ́nìkan ní tí ò bá lè provide a flat fúnyàwó kìíní, kó provide míì fúnyàwó kejì, kó gbàgbé kó ń fẹ́ fẹ́yàwó. Now, ṣé flat ṣókọ̀ ṣóhun ni minimum requirement tá a gbọ́ wípé àwọn àáfàá ṣáájú recommend? And when we say a flat, nǹkan tó mìíràn rèé: separate room, separate toilet, separate kitchen, àbí separate passage. Tó ti yé wa? Ṣé òun ni minimum? Tá a bá ṣèwádìí, tá a bá rí i pé bẹ́ẹ̀ náà ni, wàláhí kò yẹ kó fì wá lẹ́nu láti sọ pé a jẹ́ pé gbogbo àwọn brothers tí wọ́n ń ṣe é, Wọ́n ṣe é sí situation tí ó wà ideal, tí ó wà acceptable ni. So mo wá ní kó má dàbí ìgbà tá a bá ní brothers ń roko sọ́dọ̀ ara wọn. Mo fẹ́ fún wa ní assignment kó fi di coming halqa. Àwa táwa lórí social media nínú wa, gbogbo àwọn ibi tá a ti lè béèrè question nípa yìí pé kí ni minimum apartment tọkùnrin lè provide fóbìnrin tá a fi máa sọ pé kò fẹ̀tọ́ ẹ̀dùn. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ṣe research yẹn. Tá a bá wá dé, pẹ̀lú ògo Ọlọ́run, máa dáhùn question. Gbogbo àwọn question kan tí ń bèrè láti ilẹ̀, mi ò treat wọn báyìí, but mo fẹ́ ká treat eléyìí. Ó dẹ̀ wá nínú nǹkan tó máa ń fàjà lóòótọ́. Mo sọ fún yín, a rí sister tó sọ yìí pé òun ò fẹ́ kọ́kọ́ òun ó má máa kó má kọ́ àwọn méjèèjì papọ̀. Ó ní idea pé kílẹ̀ ọjọ́ kan ṣú kóun má rí ọkọ òun sójú, ìwọ̀n ò like ẹ̀. So ẹni tó fẹ́ fẹ́ kó fẹ́ wá sínú ilé, káwọn jọ wà nínú ilé kan náà. Ẹ gbọ́rọ̀ ẹ̀ rí, ẹ̀yin náà ẹ mọ̀ bẹ́ẹ̀ pé at least tó bá jáde láàárọ̀, tílẹ̀ bá ṣú, àwọn mọ̀ pé bàbá ọmọ àwọn o ó ń bọ̀ nílé. Táwọn náà bá ní nǹkan táwọn fẹ́ bá discuss, ọmọ làwọn fẹ́ fi sún ní o, whatever ní o, ilẹ̀ ò ní ṣú káwọn wá tì, pé àwọn prefer káwọn jọ wà ní building kan náà. Ṣé apartment kan náà ni àbá apartment kan náà kọ́? Obìnrin tó make request yẹn wà tèmi mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà láàárẹ̀ tó sọ pé rárá, má kó wa pọ̀. But ohun tá à ń béèrè ń sìn ni pé èwo la lè sọ pé ó jẹ́ minimum tọkùnrin fi lè sọ yí pé òun ò ṣàbòsí sẹ́ni tóun fẹ́ ìyàwó lé? Ṣé tán bá jọ ń share toilet, àbí tán jọ ń share kitchen, àbí tán jọ ń share apartment but separate rooms, àbí tí wọ́n jọ ń share yàrá? Ìyẹn strange, àbí? Ara àwọn bàbá tí wọ́n ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́, téèyàn bá rìn ara bukí ọ̀kẹ́rẹ́, wàláhì, àwọn kan ṣe bẹ́ẹ̀. So mo ní mo fẹ́ fẹ́yìn náà l'assignment ẹ wá so that a bá ń discuss ẹ̀ ní coming Sunday, ẹ̀yin náà lè contribute pé ah, ẹ ṣèwádìí nǹkan báyìí báyìí ni wọ́n sọ yìí pé tí kì í bá ṣe Quran ló sọ, kì í ṣe hadith ló sọ, àwọn ẹni ìṣáájú ṣe wọ́n dẹ̀ sọ pé kò yẹ kó má rí báyìí. So a máa wá fi kọ́ àwọn brothers pé ẹni tẹ́ bá fẹ́ ṣe thania o, ẹ rí i dájú pé at least standard báyìí ó wà provided. Tó bá wá dín ní standard yẹn, a jẹ́ pé sister tó wà involved ó ṣe sọ́dọ̀kọ̀ ni ló ṣe faramọ́. Ẹ dákun, sọ̀rọ̀ mi clear? Ṣé ká take ẹ̀ bẹ́ẹ̀? Ṣé máa lè ṣe research yẹn? Mo take answer yín fún silence or silence yín fún positive answer pé lágbára Ọlọ́run ẹ máa ṣèwádìí. Ṣẹgbọ́, Ọlọ́run á fún wa ṣe. Tó bá jẹ́ nǹkan míì la fẹ́ lọ wá lórí social media, àwọn bá ṣe ń wà náà, àbí káwélé yìí náà bẹ́ẹ̀ bí iznillahi ta'ala náà. Kódà tó bá wù yín, àwọn ustavat, kò necessary kó jẹ́ àwọn àsátìdà lọ́kùnrin, àwọn ustavat, ṣe mọ̀ pé obìnrin ò ní fẹ́ ṣàbòsí sẹ́yìn obìnrin bíi tiyín, táwọn ọkùnrin bá tiẹ̀ fẹ́ ṣe, ẹbí wọn pé tí wọ́n bá ní text tó recommend minimum apartment, kí ni text yẹn sọ? Aha, so àwa jọ fẹnu ẹ̀ kù sí ibi tó bá tọ́ lágbára Ọlọ́run Ọba. Yes, in English, my response to that is this. I'm aware that one of the dua, one of those who call to Islam and the Sunnah in our land, answered this same question recently on the social media. And there was uproar in some quarters. People expressed disappointment with that opinion, thinking that he had said something for which, well, they disagreed. Just the same way some of our brothers recently expressed their views concerning the rampant abuse of sisters. When brothers at will marry them and at will divorce them. And they felt that to discourage that practice, they could advise sisters to make themselves less cheap with regard to their dower, with regard to their mahar, that they should not make it so easy for brothers to jettison them. So if a brother Paid through his nose to get a sister's hand, then he would think twice before he throws her away. And if he will need to spend much to marry another sister, he would reconsider very well. Well, this opinion too, there was a lot of uproar regarding it. And candidly, I felt whoever expressed any opinion about the deen, what we owe him is to question whether there is basis for it in the text of the deen that bind us. If we find texts that encourage what the person has said, let us endorse it. If we know texts against it, it is sufficient for us to say, no, this goes contrary to the text that we know. Now, there is no cause for name calling regarding that matter. The same way I want us to treat this matter of what is the minimum accommodation that a man must provide for his first wife, an existing wife, before he can think of marrying another one. So I'm saying I'm giving it to you as an assignment precisely because I know someone has answered the question. A prominent da'iyah has answered the question on the social media. So my assignment for you now is go and see whether there are texts or at least sayings of the older scholars regarding this matter that we can base any recommendation on if we say this is the minimum that a man must provide before he can think of marrying a second woman. Also ask, ẹ jẹ́ ká fi kún, ẹni tí ó fẹ́ fẹ́yàwó kejì nìkan kọ́ o, ẹni tó fẹ́ fẹ́yàwó kan ṣoṣo sílé elérò, ṣe mọ̀ kó jọra wọn náà, torí pé nílé elérò náà wọ́n máa share toilet ni, wọ́n máa share kitchen ni. So gbogbo ń tá a bá ti mú wá nídàájọ́ lórí ẹ̀, a máa fi kọ́ àwọn brothers náà yìí pé ìwọ tó fẹ́ fẹ́yàwó sílé tó jẹ́ pé wọ́n jọ máa share toilet ni, wọ́n jọ máa share kitchen ni, àti rí text àbá àti rọ́rọ̀ àwọn àfáà ṣáájú tó sọ pé kò ṣẹ̀tọ́, tó máa túmọ̀ sí pé minimum tọkùnrin gbọdọ̀ ní kó tó lè fẹ́yàwó ó máa jẹ́ kí ni? Aha, result tá a bá bá bọ̀ la máa wá fi recommend ẹ̀ fún our brothers. So mo fẹ́ kẹ́yìn náà ṣe ìwádìí yẹn. So please do your research on it. Then when we meet again, inshallah ta'ala, may Allah guide us to that which will be most pleasing to him. Yes.
The Guidance Facebook page. Follow, like, and share.